Ẹ káàbọ̀ sí orí ètò GCK ojoojúmọ́ tòní. Inú wa dùn wípé ẹ darapọ̀ mọ́ wa. Ìdáyàfò máa ń bá ènìyàn ẹlẹ́ran ara tí kò bá rí ojútùú sí ohun kan tí ó ṣe pàtàkì nínú ayé rẹ̀. Yóò ti dùn tó tó o bá rí i wípé wẹ́rẹ́ ní ìṣòro yìí ní ìyanjú, yóò dàbí àlá lójú rẹ ni. Àkókò tún ti tó láti tẹ́tí sí ọ̀mọ̀wé WF Kúmúyì láti kọ́ ẹ̀kọ́ ọ̀rọ̀ òtítọ́ tí ó lè lé ìdáyàfò lọ. Jẹ́ ká tẹ́tí sílẹ̀.
Jẹ́ kí n fi kankan hàn ọ́ báyìí nínú Ìsíkẹ́lì orí 36, 36, ẹsẹ̀ 11. Ìsíkẹ́lì orí 36, orí 36, 36, ẹsẹ̀ 11. Èmi yóò sì mú ènìyàn àti ẹranko bí sí i fún lórí yín. Èmi ó ṣe, èmi ó ṣe. Olúgbà Ọlọ́run bá sọ pé èmi yóò ṣe é, nǹkan yẹn gbọ́dọ̀ ṣẹlẹ̀. Rántí Jésù Kristi wípé èmi yóò wá láti mú lára dá ọmọ ọ̀dọ̀ rẹ̀, ó sì gba ìmúláradá. Níyì ni Ọlọ́run Elédùmarè ló sọ pé èmi yóò sì mú ènìyàn àti ẹranko bí sí i lórí yín, wọn yóò sì pọ̀ sí i, wọn yóò sì rẹ̀, èmi yóò sì mú yín jókòó ní. Tó bá jẹ́ wípé o tí ì fìdí kalẹ̀ síbì kan, yóò mọ̀ jókòó. Tó bá jẹ́ aláìlèsinmi, wà á fún ọ ní sinmi lónìí. Tó pọ̀ sọ pé ẹ wá sí ọ̀dọ̀ mi, gbogbo ẹni tó ń ṣiṣẹ́ tí a sì dé wọlé lórí, èmi yóò sì fún yín ní ìsinmi. Èmi yóò fún yín ní ìsinmi. Èmi yóò fún yín ní ìtẹ́lọ́rùn nínú ayé yìí lónìí. Ó jẹ́ àṣálẹ́ tìrẹ, ó jẹ́ ọjọ́ tìrẹ. Ó ní èmi ó mú yín jókòó ní ibùgbé yín bíi ti àtijọ́, èmi ó sì ṣe sí yín ju ìgbà ìbẹ̀rẹ̀ yín lọ. Ìgbé ayé tó dára ń bọ̀ wá fún ẹ. Ìgbé ayé tó ṣe rere, ìgbé ayé aládùn, ìgbé ayé tí ó fẹ́ ohun tí Olúwa fi fún un, Olúwa yóò ṣe fún ọ. Ó ní èmi ó sì ṣe sí yín ju ìgbà ìbẹ̀rẹ̀ yín lọ, ẹ̀yin yóò sì mọ̀ pé èmi ni Olúwa. Báwo ni ó sì ṣe léyìí? Wo ẹsẹ̀ 35, 25, báyìí bí ó ṣe ṣe nìyí o. Nígbà náà ni èmi yóò sì fi omi mímọ́ wọ́n yín, ẹ̀yin yóò sì mọ́. Lónìí yóò wẹ̀ ọ́ mọ́ ọkàn rẹ, ẹ̀mí rẹ yóò di mímọ́, èrò rẹ, àwọn tó wà lọ́pọlọ rẹ gan gbogbo rẹ̀. Lónìí Olúwa yóò wẹ̀ ọ́ mọ́ nípasẹ̀ ìfọwọ́kàn Olúwa ní orúkọ Jésù. Ó sọ wípé ẹ̀yin, èmi yóò sì wẹ̀ yín mọ́ kúrò nínú gbogbo ẹ̀gbin yín àti kúrò nínú gbogbo òrìṣà yín. Lónìí yìí ìwẹ̀nùmọ́ Olúwa ó ń bọ̀ wá sórí ayé rẹ, ìbùkún àtòkè wá ó ń bọ̀ wá sórí ayé rẹ ní orúkọ Jésù. Yóò fún ọ ní ọkàn tuntun. Sọ pé yóò fún mi ní ọkàn tuntun. Yóò fún ọ ní ìgbé ayé ọ̀tun. Sọ pé yóò fún mi ní ìgbé ayé ọ̀tun. Lónìí yóò ṣe iṣẹ́ àtòkè wá nínú ọkàn, iṣẹ́ ìyanu nínú ọkàn wa. Olúwa ó ṣe lónìí. Wàá sọ pé Olúwa, mo fẹ́ ìwẹ̀nùmọ́ yìí, mo fẹ́ ìyípadà yìí, mo fẹ́ ìgbàlà yìí. Na ọwọ́ yẹn sókè kó o sì dìde dúró. Bá o sì gbàdúrà papọ̀, sọ fún Olúwa pé Olúwa, ìfẹ́ tẹ̀síwájú nínú ìgbé ayé yìí, ìgbé ayé ìdìbàjẹ́, ìgbé ayé ẹ̀gbin, ìgbé ayé ọ̀bùn yìí, àní ìgbé ayé tó kún fún ìríra yìí, ìfẹ́ tẹ̀síwájú pẹ̀lú rẹ̀ mọ́. Mo fẹ́ láti wákàtí yìí lọ pé kí o wẹ̀ mí, kó o sọ mí di òmìnira kúrò nínú gbogbo ẹ̀ṣẹ̀ mi. Dìde dúró síbẹ̀. Bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín nítorí ohun tẹ́ ẹ ti sọ, ẹ ó pẹ́ ó ṣe, ẹ ó ṣe é, a mọ̀ pé ó sì ṣe é. Àwọn tó ń wá yín yìí tí wọ́n béèrè fún ìwẹ̀nùmọ́ lẹ́yìn ìyípadà ọkàn, lẹ́yìn ìdáríjì, lẹ́yìn agbára tó ń sọ ní dòmìnira, lẹ́yìn ìgbàlá ọkàn tí wọ́n ń wá yín báyìí, wọ́n nawọ́ wọn sókè, wọ́n dìde dúró, wọ́n sọ wípé Olúwa, jọ̀wọ́ ṣe fún wa, ẹ ṣe fún ẹnìkọ̀ọ̀kan wọn nísinsìnyí ní orúkọ Jésù. Ẹ sọ wípé Gbogbo níbi gbogbo, níbikíbi, ẹnikẹ́ni tí yóò bá ké pe orúkọ Olúwa, ẹ sọ wípé ìgbàlà, ìdáríjì, ìwẹ̀nùmọ́ yóò tọ̀ wọ́n wá. Ẹ jẹ́ kéyìí wá sí ìmúṣẹ. Ẹ ṣe léyìí kẹ́ẹ̀sì fún wọn ní ìgbàlà àti ìwẹ̀nùmọ́ yìí nísinsìnyí lórúkọ Jésù. Ẹ mú gbogbo ẹ̀bi, ẹ mú gbogbo ìdálẹ́bi kúrò, kí ẹ sì mú ìtìjú àti ẹ̀gàn ìdìbàjẹ́ kúrò nínú ọkàn wọn, kúrò nínú ẹ̀mí wọn, kúrò nínú ayé wọn ní orúkọ Jésù. Ẹ fi ìdí iṣẹ́ ìgbàlà yìí múlẹ̀ nípa ìjẹ́rìí ẹ̀mí mímọ́ sínú ọkàn wọn báyìí. Olúwa, mo dúpẹ́ torí mo mọ̀ pé ẹ ti ṣe é. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín. A mọ̀ wípé ìfẹ́ ẹ fẹ́ràn gbogbo ènìyàn, ẹ sì fẹ́ yanjú ìṣòro inú ayé gbogbo ènìyàn. A ní ìgbẹ́kẹ̀lé àti ìdánilójú yìí wípé eléyìí yóò wá sí ìmúṣẹ nínú ayé wọn nísinsìnyí. À ń béèrè, Olúwa, wípé gbogbo wọn tí wọ́n ní ẹ̀bẹ̀ wọn, tí wọ́n sì ti mú ẹ̀bẹ̀ wọn tọ̀ yín wá nísinsìnyí, ẹ fọwọ́ kàn wọ́n, ẹ wò wọ́n sàn, ẹ dá wọn nídè ní orúkọ Jésù. Ìmúláradá fún gbogbo wọn, ìmúláradá fún gbogbo ènìyàn. Olúwa, mo gbàdúrà bí wọ́n ṣe ń dá ibi tí ìṣòro yẹn wà mọ̀, tí wọ́n sì gbọ́wọ́ sókè sí yín, Olúwa, mo gbàdúrà pé ọwọ́ ìwòsàn yín yóò kàn wọ́n. Gbogbo àrùn, gbogbo àìsàn, gbogbo àìlera, ẹ fọwọ́ kàn wọ́n báyìí, ẹ wò wọ́n sàn ní orúkọ Jésù. Ohunkóhun tá a bá pè ní ìṣòro, Olúwa, mo gbàdúrà wípé kí ẹ fọwọ́ kàn wọ́n, kí ẹ sì mú ọ̀nà àbáyọ wá, ọ̀nà àbáyọ fún gbogbo ìṣòro, ìdáǹdè fún gbogbo ìdè, ìmúláradá fún gbogbo àìsàn. Olúwa, ẹ fi ìdí rẹ̀ múlẹ̀, ẹ fi ẹsẹ̀ rẹ̀ múlẹ̀, kí ẹ ṣe nínú ayé ẹnìkọ̀ọ̀kan nísinsìnyí gẹ́gẹ́ bí àwọn ìlérí tẹ́ ẹ ti ṣe wípé bí a bá ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀yin yóò gbọ́, àti wípé kí a tó parí àdúrà yìí, nǹkan yẹn ẹ ti ṣe fún wa ná. Ẹ jẹ́ kí ìmúṣẹ rẹ̀ kó wá nínú ayé ẹnìkọ̀ọ̀kan, iṣẹ́ ìyanu ní ibi gbogbo, ìmúláradá ní ibi gbogbo, ìdáǹdè ní ibi gbogbo. Olúwa, ẹ ṣeun. A ní ìgbẹ́kẹ̀lé yìí wípé ó ti di ṣíṣe ní orúkọ Jésù ní a gbàdúrà.
Sing Olúwa. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ìtóbi o, Olúwa. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Come on. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o, Olúwa. Come on, band, come on. Yeah. All right, let's sing it again together. Olúwa. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi Olúwa.
A dúpẹ́ pé ẹ darapọ̀ mọ́ ètò GCK ojoojúmọ́ tòní. Inú wa dùn wípé ẹ ti rí ìbùkún gbà.
À ń rọ̀ yín wípé kí ẹ fẹ́ràn ìkànnì yìí, ẹ ṣe àjọpín rẹ̀ pẹ̀lú àwọn alábàágbé yín, àwọn ọ̀rẹ́ àti ojúlùmọ̀ yín. Ẹ lè kàn sí wa lórí ẹ̀rọ ayélujára wa www.dclm.org/connect láti ṣàjọpín ìrírí yín, ẹ̀rí yín àti ẹ̀bẹ̀ àdúrà yín bákan náà pẹ̀lú wa. Inú wa yóò dùn láti gbọ́ látọ̀dọ̀ yín. Ẹ má wàá gbàgbé wípé ìsọjí káráyé pẹ̀lú Kúmúyì mìíràn tó ti ń bọ̀ lọ́nà. Àgbọ̀ǹgbẹ ìbùkún ni Ọlọ́run ti pèsè sílẹ̀ fún gbogbo olùkópa. A dúpẹ́ púpọ̀.